Ìjọba ti bẹ̀rẹ̀ sí í palẹ̀ abọ́ onífúkẹ́fúkẹ́ mọ́ láwọn ọjà ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìkéde àti òfin tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí í gbọn àwọn inú ọjà káàkiri ìpínlẹ̀ náà yẹ́bẹ́yẹ́bẹ́ fún ike ìjẹun onífúkẹ́fúkẹ́, ìyẹn tẹ́kẹ̀wé, tí wọ́n ti pa àwọn èèyàn láṣẹ láti má lò mọ́. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kẹta ọdún yìí ní àwọn wọléwọlé láti iléeṣẹ́ ètò àyíká nípínlẹ̀ náà ya wọ inú àwọn ọjà kan láti kó o kúrò nínú ìsọ̀ àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá tó sì ń tà á. Tòkunbọ̀ Wahab tí í ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ omi àti àyíká nípínlẹ̀ Èkó fi ọ̀rọ̀ náà sí orí ayélujára lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 29 oṣù kẹta ọdún yìí. Ó kọ síbẹ̀ pé àwọn òṣìṣẹ́ láti iléeṣẹ́ ètò àyíká tó jẹ́ ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tó ń rí sí ọ̀rọ̀ àyíká àti omi gbọ̀nà àràyọ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ nígbà tí wọ́n fọ́n sínú ọjà láti palẹ̀ àwọn abọ́ onífúkẹ́fúkẹ́ gbogbo tékèwé tíjọba ti fòfin dè nípìnlẹ̀ yìí mọ́. Tẹ́ ò bá gbàgbé, ọ̀sẹ̀ 3 ni ìjọba ti kọ́kọ́ fún àwọn èèyàn tó ń lo àwọn abọ́ onífúlẹ́fúlẹ́ wọ̀nyí tí wọ́n ló ń dá ìdọ̀tí sí àárín ìlú tó sì ń ṣàkóbá fún àgọ́ ara èèyàn láti dáwọ́ ẹ̀ dúró ní lílò. Nínú oṣù kínní ọdún tá a wà yìí níjọba ìpínlẹ̀ Èkó ti kọ́kọ́ pàṣẹ pé kí aráàlú má lo abọ́ onífúlẹ́fúlẹ́ yìí mọ́, kí àwọn iléeṣẹ́ tó ń ṣe é jáde àti àwọn alágbàtà wọn gbogbo náà sì dáwọ́ títà àti pínpín kiri rẹ̀ dúró. Ìjọba ṣe eléyìí láti dènà ìdọ̀tí tí abọ́ náà ń dá sílẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó ni, pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ ìjàmbá omíyalé lásìkò òjò. Bákan náà ni àwọn elétò ìlera kìlọ̀ pé irú abọ́ onífúlẹ́fúlẹ́ yìí léwu fún ìlera èèyàn, àgàgà tí wọ́n bá bu oúnjẹ gbígbóná sínú ẹ̀. Àǹfààní ọ̀sẹ̀ 3 tó pé tó sì tún lé tíjọba fáwọn èèyàn yìí tí wọn kò sì rí ìfọwọ́sowọ́pọ̀ láti apá ọ̀dọ̀ wọn ló mú kí àwọn òṣìṣẹ́ ìjọba bẹ̀rẹ̀ sí wọnú ọjà láti palẹ̀ rẹ̀ mọ́ níbikíbi tí wọ́n bá ti rí i. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.